Oníkúlẹ̀ mọ̀ bá wọn tí wọ́n jẹ́ ti mọ́ mi. Mo bá wọn tí wọ́n jẹ́ ti mọ́ mi. Ṣọ́ba sílẹ̀ mo bá wọn tí wọ́n jẹ́ ti mọ́ mi. Bàbá sí títí mẹ́ta, sí títí mẹ́ta, àti yàrá àtọ́jú. Kúlẹ̀ mo bá wọn tí wọ́n jẹ́ ti mọ́ mi. Ó jáwé níbi kìlì sábà. Ó jẹ́ láyé lọ́rùn sábà. Ẹni bàbá ni ọ. Wọ́n ní sábà dákun lọ́rùn. Ó bọ̀ ó dùn ilé sẹ́lẹ̀ dédé. Ìdí pé wọ́n pọ̀ mi. Lórí jáde òbí ní kọjá. Ìjọba òkè ńlá lọ́nà tí máa ń pè mí. Òkè ńlá lọ́nà tí máa ń pè mí. Ọba ọba bàbá olókàwà bàbá fọwọ́ ló ń fẹ́. Ọba lójú rẹ̀, òní wa tó àkókò tó lóko. Òní farabalẹ̀ ó dùn ọmọ sọ́ba sọ́nà ìwòye Adékúnlé. Èyí mi sá sábà. Àlàdé bá tó ìwọ ọba ọlọ́run náà mọ́ ẹ̀ dé. Abẹ́ni pẹ̀lú gbogbo.